Òpópónà márosẹ̀ Èkó sí Ìbàdàn jẹ́ èyí tí ó máa ń kún fún ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí ń lọ tó ń bọ̀ látàrí pàápàá jùlọ tá a bá ń sọ nípa òpin ọdún, léyìí tí ó máa ń fà á tí àwọn ìjàmbá ọkọ̀ máa ń ṣẹlẹ̀ lóòrèkóòrè láwọn ìgbà míì nítorí bí àwọn èèyàn ṣe máa ń sá eré àsápajúdé tàbí tí wọ́n máa ń kọ̀ láti tẹ̀lé òfin ìrìnnà ní ojú pópó. Láti dẹ́kun àwọn ìṣẹ̀lẹ̀ ibi ní ojú pópó, ọ̀gá àgbà àjọ FRSC ní ìpínlẹ̀ Ògùn, Ahmed Umar, gbóṣùbà fún àwọn tó wà ní ẹkùn Mòwe nínú àjọ FRSC fún ṣíṣe ìtanilólobó àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn awakọ̀ lórí ewu tó wà lórí kí èèyàn ṣe àìgbọràn sí òfin ìrìnnà àti àwọn mìíràn èyí tí ó máa ń fa ìjàmbá ọkọ̀. Umar wá sọ pé ọwọ́ òfin yóò máa tẹ àwọn ọlọ́kọ̀ tí ó bá kùnà láti fi ohun tí ó máa ń dín eré àsápajúdé kù sínú ọkọ̀ wọn. Àwọn tó lè kàn títí tó fi dórí gíwá ilé ẹ̀kọ́ Christopher University, Ọ̀jọ̀gbọ́n Oyèlànà Ọlátúnjì, àti àwọn tó wà ńbẹ̀ sọ pé ó ṣe pàtàkì kí àwọn tó lè kàn wá ọ̀nà láti dẹ́kun àwọn ìjàmbá ọkọ̀ tí ó máa ń ṣẹlẹ̀ lóòrèkóòrè ní ojú pópó. Ọ̀gá àgbà àjọ FRSC ní ẹkùn Mòwe, Denja Abdullahi, wá kìlọ̀ fún àwọn ọlọ́kọ̀ wípé àsápajúdé ọkọ̀ ni ó ń fa ìjàmbá, èyí tó jẹ́ pé 86 ni àwọn tí ó gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ tí ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọdún yìí.